أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام.
Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run àti gẹ̀fà Nábì Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sahaba al-kiram àtàwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, àkírà wa káàbọ̀ sí dédé àkókò yìí. Àbí Allah subhanahu wa ta'ala wípé èyí tá ṣe inú ẹ̀sìn Ọlọ́run tọ́lọ́run gbà lọ́wọ́ wa, tá fi dẹnikẹ́ni yọ́nú sí, kọ́lọ́mọṣà ṣe ní ọ̀nà fún wa. Gbogbo tá bá tọ̀ tá fi wá dẹni ìbínú ẹni ẹ̀kọ́, kọ́lọ́mọṣà sọ wá ń bẹ̀. Kọ́lá kalima la ilaha illallah. Gbogbo ìfẹ́ tí a ní síyàn tí ó wà mọ́ mú wa kó lùgbà Ọlọ́run, tí ó wà mọ́ mú wa fojú kéré kílẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run mọ́ṣà sọ wá ń bẹ̀. Ẹ̀rí topic tí mo kọ síta yìí, ẹ̀ dédé tí mo kọ́ ta náà nìyẹn. Kí Ọlọ́run tí ó ga jù kó mọ́ sáà ṣe àlékún dáadáa rẹ̀ fún oníkálukú wa. Alẹ́ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, òun náà ni mo ń rí àwọn ìgbésẹ̀ kan tí ń lọ láti tipẹ́tipẹ́ náà. Nígbà tọ́rọ̀ Ta lọ́lọ́run bẹ̀rẹ̀, òun náà ni àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní àwọn ògo Ìlọrin ni wọ́n ti ṣàdéhùn pé ìgbésẹ̀ àwọn continue. Èmi pẹ̀lú ẹni tó wá láwọn èyí ni pé ní a bá wọn lò ní ìbálò anífẹ̀ẹ́ wọn níwọ̀nba déédéé ìtẹ̀lé tọlọ́hun tí wọ́n ń ṣe. Ibi ọ̀rọ̀ mi ti bẹ̀rẹ̀ nìyẹn o. Walaynakum biqadri ta'atikum fil akhdhi ala yadi zalim. A bá yín ṣe, à ń sọ̀rọ̀ wípé ẹ mọ́ gbà báyìí báyìí ní kẹ́ ẹ ti gbà, ẹ gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ lágbájá, ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ lágbájá, nítorí pé ń tẹ́ ẹ gbé lọ́wọ́ òun iṣẹ́ àlè ń mọ̀ ni, iṣẹ́ ẹ mùsùlùmí ni tẹ́ ẹ ṣe gbé e lọ́wọ́. Wájìbù gbogbo mùsùlùmí lápapọ̀ láti wò pé ní ẹni tó fẹ́ mọ́ sọ tí ò rí bẹ́ẹ̀ ń pẹ̀ sí Ọlọ́run, ẹni tí ń fẹnu ẹ̀tẹ́ kan Ọlọ́run, tí ń fẹnu ẹ̀tẹ́ kan ànábì, tí ń fẹnu ẹ̀tẹ́ kan alukur'an yìí, ọ̀ràn yẹn gbogbo mùsùlùmí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni láti kíni, láti dènà rẹ̀. Ọlọ́dẹ lòyún sábàbí ẹ̀hẹ́n, à ń sọ̀rọ̀ dáadáa ń pa yín lórí nǹkan tẹ́ ẹ ṣe yẹn. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà làdéhùn àwọn kan jáde. Èmi rò pé bóyá àwọn tíyàn gbọ́dọ̀ kọ̀rọ̀ wọn kún ni ìpè à ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, gbogbo anybody tọ́ba láwọn bàbá àwọn olókùn táwọn ọmọ fi ta yín, àwọn ọmọ gbé gbogbo wọn ni. Allahu Akbar. Èmi rò pé nǹkan fàájì ni títí di ẹnujọ́ mẹ́ta yìí. Afa Ahmed Al-Yalma yìí ọ pẹ̀lú ẹni tí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ nǹkan tí mo wò pé a máa wá dákẹ́ ni, èmi ò ní dákẹ́. In tí ó dẹ̀ fa àìní dákẹ́ ṣe torí nǹkan méjì, nítorí pé khairiyatul umma, pàtàkì àti dáadáa tálùmọ̀ nẹ́bí ní ọ̀gbọ́, pàtàkì àti dáadáa tálùmọ̀ nẹ́bí ní tọ́lọ́wọ́n ọba fi ròyìn wa nínú alukur'an. Tó bá ti di pé ní ẹnìkan wá fẹ́ gbìyànjú àti paná ẹ̀, ó fẹ́ sàlùmọ̀ nẹ́bí náà dáa ìjọ tí ò nítumọ̀, tí ò jámọ́ nǹkan kan nu. Kí ni khairiyatul umma? Kí ni dáadáa tálùmọ̀ nẹ́bí ní nínú alukur'an? Ọlọ́run ní kuntum khayra umma ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ọlọ́run lẹ́yìn ìjọ ànábì náà lẹ dáa jù níjọ tá a mú wá fáwọn èèyàn. Ọlọ́run wá fẹ́ mọ ká kí ni sábàbí dáadáa ni gbogbo ń tọ́ka ń bẹ̀ pátápátá, kọ̀ka orí eku orí ẹja sí, kọ̀ka mọ́mọ́ yẹ̀pẹ́ wò sí, kọ̀ka gbogbo rédèrèdè táwọn kálukú padà wá kó sí lóde ní. Ọlọ́run ọ̀ka lórí àlùmọ̀ nẹ́bì. Ọlọ́run ò sì ká pé ńgbà náà pé ní ọ̀sẹ̀ kan ní kẹ́ ẹ wá wẹ̀ ibì kan láti wá gbé. Ọlọ́run ọ̀ka lórí àlùmọ̀ nẹ́bì. Ọlọ́run ò sì ká lórí àlùmọ̀ nẹ́bì wípé ní ẹ̀jẹ̀ ń já ọ tán báyìí ní kò ṣe rìn, ògo tí rí gìgì ló ń lò gba àwọn rédèrèdè ọ̀rọ̀ tó kálukú wọn mọ tán mọ sọ tínú yọmọ dùn sí ni. Ọlọ́run ò pé lórí àlùmọ̀ nẹ́bì. Ó ní ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ẹ mọ pàṣẹ pẹ̀lú dáadáa, ẹ sì mọ kọ̀ fáwọn èèyàn bí kán mọ́ sí ìbàjẹ́. Yẹn tó pè lórí àlùmọ̀ nẹ́bì nù ni. Tó bá ti wá di wípé ẹnìkan wá gbéṣẹ́ náà lọ́wọ́, àbáwọn kan gbé lọ́wọ́, àwọn kan wá ń rí i pé threat ní fáwọn. Ló jẹ́ kí n kọ́ pé ní bàbá Mufti, ṣé iṣẹ́ tẹ́ ẹ rán, ṣé iṣẹ́ yín ni bàbá ń Bàrígà àti gbogbo àwọn tó ń pera wọn lógo Ìlọrin jẹ́?
Ẹ dá wa lóhùn, kí náà ń pè lógo Ìlọrin? Gbàjá kí mọ̀lú sọ̀rọ̀, kí lẹ ṣe lé lórí? Kí náà ń pè ní Ìlọrin òun gẹ? Ẹjá gbọ́ Ìlọrin tẹ́ fẹ́ pè ní Ìlọrin òun. Ṣe bí ìtàn tí gbogbo wájọba náà ni pé ńgbà wọn ìpìlẹ̀ Ìlọrin, ìbádà ni wọ́n ìpìlẹ̀. Ṣé jálàbí wọn ìpìlẹ̀ ni? Ṣé mo mọ ogun ni wọ́n fi pinlẹ̀ rẹ̀ ni? Àfáà ṣé Alimi ń jẹ́ ṣé Alimi, ṣé pẹ̀lú ṣé yanrìn ló gbé wá láti ibi tó ti wá ni? Ṣé wọ́n ń tẹ yẹ̀pẹ̀ fáwọn èèyàn ni? Ẹ dá wa lóhùn, kí ni pàtàkì Ìlọrin gan tẹ́ ẹ fẹ́ jẹ́ ògo rẹ̀? Tó bá ti di wípé iṣẹ́ táwọn àgbàlagbà gbé lọ́wọ́ tán fi mọ̀ wọ́n nílọrin, ọ̀tọ̀ ni tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ̀ ẹ́ ṣògo Ìlọrin. Ẹ sọ míì nínú ta kánú tán ńlọrin wọn láàrin kan ọlágbá débi pé níwà sísòro ṣe ń lọrin. Ṣé Yusuf Alárìgbàjí wá jáde, wọ́n ṣe wákà, wọ́n fi wákà ṣe wá sí, àbí? Ẹ̀hẹ́n, kí ni wá sí wọ́n dálé lórí? Kí ni wákà tí wọ́n ṣe ń gan? Arókè mọ́lé alásàlẹ̀ Gàmbàrí, kí ni wọ́n gbé lọ́wọ́? Gbogbo àwọn àgbàlagbà àfáà tí ọba Abdulsalami pè wá sí Ìlọrin, kí ni wọ́n wá ṣe? Ṣe jálàbí ni wọ́n ń ṣe ni? Ológun ni wọ́n ni? Ẹgbẹ̀jì lẹ pè wọ́n ni? Akọ́nilọ́sẹ̀ ẹ̀wẹ̀ lẹ pè wọ́n ni? Oníwàásí onímímọ̀ ni wọ́n. Tẹ́ ẹ bá ti pẹ́yìn lògo Ìlọrin, tẹ́ ẹ wá ń takò tí wọ́n gbé lọ́wọ́, wallahi èyí ṣògo Ìlọrin. N tá a fi sọ̀pọ́tì tẹ́ fi jógo Ìlọrin ni wípé ẹni tó fẹ́ máa sojú Ìsìlámù bí ò ṣe dáa, ẹ̀hẹ́n, tẹ́ ẹ sì ká ọ lọ́wọ́ kó anánu máa kún fi dhalik, a sọ̀pọ́tì yín lórí yẹn. Àmọ́ tẹ́ ẹ bá ti fẹ́ gbé nǹkan mi wọ̀, ẹ̀ ṣògo Ìlọrin náà, ó dájú bẹ́ẹ̀. Ẹ sì wá jógo Ìlọrin lọ́nà wo? Ìgbà tó bá ti di pé torí pé wọ́n ń pè yín, torí pé yín dàáfà kẹ́sì dálà ìgbé fáwọn èèyàn, ẹ dàáfà kẹ́ ẹ máa wọṣẹ́, ẹ dàáfà kẹ́ ẹ máa wọṣẹ́, ẹ dàáfà kẹ́ ẹ máa síngbẹ́rẹ́, àfọ olóńdè, àfọ onípàró, lẹ́ bá fi ń pera yín lógo Ìlọrin, wallahi ẹ̀ ṣògo Ìlọrin. Ẹ jẹ́wọ́ fáyé ọmọ ẹ gbọ́n tán máa wí ni ìlú Ìlọrin, ìlú tó jìnnà sínú tó súnmọ́ àlìjánnà, ṣé pẹ̀lú pàrọ̀ wá ni? Ṣé pẹ̀lú òǹdè ni? Ṣé pẹ̀lú àṣejẹ ni? Ṣé pẹ̀lú ẹbọ, pẹ̀lú òtútù ni? Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ní bàbá Mufti, ǹjẹ́ iṣẹ́ yín ni iṣẹ́ wípé anybody tó bá ti pàkíyèsí àwọn àgbàlagbà fà pẹ̀lú pé kíní báyìí ọ̀lọ́ báyìí, kíní báyìí ọ̀lọ́ báyìí, gẹ́gẹ́ bí nǹkan tá a bá náà Ọlọ́run ànábì rẹ̀, tó bá ti pé ní ká máa fọ ọlọ́pàá gbé, ká máa tì wọ́n mọ́lé, ṣé ẹ mọ tán fẹ́ dá padà nù tán ni? Ṣé ẹ mọ tán fẹ́ búrọ́tì nínú tán padà wọn? Ẹbí ẹjẹ́ á dáhùn, ẹjẹ́ á dáhùn, ẹjẹ́ á fèsì wípé Shehu Kamal Al-Adabi rahimahullah, Shehu Yusuf Al-Argbadi rahimahullah, Sheikh Adam Al-Ilori rahimahullah, àtàwọn àfá àwọn àfá àwọn àfá wọn ni, èwo nínú wọn ni ọkọ̀ bàjẹ́? Tẹ́ ẹ bá ti rẹ́ nìkan tẹ́ ẹ ń parọ́ mọ́nú wọn, torí pé lẹ́nu mẹ́ta bá ní sìn àtúntì kó sàgbákò kan lọ́wọ́ ìkọ́ lọ́wọ́ ṣàánú wa ni. Àgbákò òun ni wípé wọ́n wá ń parọ́ mọ́ àwọn àfá. Jẹ́ ọ̀rá mú díẹ̀ wá nu fọ́tò rọ̀ wọn. Sọ mọ̀ pé dè ní Ìlọrin tán bá dákọ̀ lé sàláàtì òde àfáǹdá ni wọ́n máa dákọ̀. Ọ̀rọ̀ mi fẹ́ ya, ó sì gbọ́dọ̀ ya torí nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n dákọ̀ pé òde àfáǹdá, àfáǹdá, àfáǹdá ni wọ́n máa ń pa àwọn àfáà ńlọrin. Ìlọrin ò lẹ́nìkan tó pè ní Ṣéwù tayọ Ṣéwù Álímì. Ó padà wá di pé báyìí ní ìṣẹ́jọ́ mẹ́ta mọ́ gbọ́ táwọn ilé àfáǹdá náà pé àfáǹdá gáúsù ni wọ́n ní à ó tiẹ̀ ti dáa. Àgbákò sì nìgà ẹ̀ tí kò wá sí Ìlọrin náà. Àgbákò sì nìgà ẹ̀ tí kò wá sí Ìlọrin. Kẹ̀tì tán wọ́n ṣe kinní kan jọ́ òní yìí ní mọ́kàsì náà. Nínú àwọn mọ́ríkàsì wọ́n ṣe ìkan náà, àwọn mọ́ríkàsì wọ́n ṣe prógámù kan bẹ́ẹ̀. Ẹnìkan bá nígbà náà wípé ní obìnrin kan rọbí, kò tètè rọ́mọ bí. Ọwá ní Ọlọ́run mọ́sàwọlá bàbá tóun mọ́ wo fọ́tò wọn lára kinní yìí kóun rọ́mọ òun bí. Ṣé Ádámù ní rìfà sí wọn? Oníṣẹ́ Ádámù kan yọnu fọ́tò ló sì fọwọ́ ránkùn ó bímọ. Àgbákò ọ̀sẹ̀ tí wàá dá báyìí kísà bàbá Ádámù náà ti sọ̀kalẹ̀ nínú fọ́tò. Wọ́n ti ẹ̀ sọ̀kalẹ̀ náà. Ṣèbáwọn kan ti nígbà náà wọ́n kírun mọ́sáàsì, mọ́sáàsì fẹ́ wọ́n kú mẹ́, àbí bẹ́ẹ̀ náà kọ́ ni? Ẹ fẹ́ kó ṣe pé ní hyping àti rọ́ nǹkan tí ò lọ ẹ fẹ́ gbé lọ́wọ́. Ẹjá dára wa padà wá.
Wallahi, ìgbà tá àti ìdàgbà tó báyìí, mo sì kéré o, ìgbà tá àti tì tó báyìí, Ìlọrin ò rí báyìí. Àà, Ìlọrin ò rí báyìí. Bí Ìlọrin ṣe rí kọ́ yìí, ẹ mọ́ sọ̀rọ̀ rí dantí ọ̀dà. Bẹ́ẹ̀ bá ti kéwú yanjú, tẹ́ ẹ dá síbi kẹ́ ẹ mọ́ ṣe bàbá aláwo tẹ́ fi ń pera yín láfa. Tí ẹ̀sìn Ọlọ́run tẹ́ ẹ rẹ́dì fún ẹ̀sìn Ọlọ́run láti jòkó tì í, tẹ́ ẹ sì fẹ́ jẹun akọ́mọ ń kéwú lágídí táwọn Ìlọrin àná jẹ́, ẹjá yọ ọmọ tẹ́ ẹ fẹ́ fi jẹ́ Ìlọrin ti yín àtògo Ìlọrin tẹ́ ń pera yín. Bẹ́ẹ̀ nìkan bá ti wá pàkíyèsí yín, ẹ wà sáré jáde, ẹnìgbà náà ẹ fọlọ́pàá gbé a. Lahu aibun wa laysa alayhi wa mahma qala fal hasanul jamilu lahu haqqun falaysa alayhi haqqun wa mahma qala fal hasanul jamilu laqad kana ar-rasulu yara huquqan alayhi li ghayrihi wa huwa ar-rasulu. Gbogbo ntẹ́nìkan bá ṣe ókè báyìí nísìn, ẹ kọjú ìjà sí ọ̀tá Ọlọ́run, àbí ẹ kọjú ìjà sẹ́ni tí èsè mùsùlùmí, ẹ gbé e wípé ń bà àwọn bàbá yín lórúkọ jẹ́. Àwa ń sọ wípé ní rárá, Ọlọ́run fẹ́ mú ọ̀gbẹ́ni yìí ni, àmọ́ ibi tọ́lọ́run fẹ́ gbà mú un ní tí ó ṣe rojọ́ rẹ̀ ní kóòtù. Ẹ wá fẹ́ sọ yín di foundation tẹ́ mọ̀ fi gbé àwọn èèyàn. Wallahi hadha aibun alaykum wa 'ar. Láì fi gidigidi ní, torí pé ní ẹ fẹ́ gba dáadáa tán pè lálùmọ̀ níbi kú, ẹ fẹ́ fi nǹkan mi rọ́pò. Ọ̀rọ̀ mi àmọ́ padà sórí bàbá mufti lọ ni pé ní bàbá mufti, ẹ gbọ́, sẹ́yìn náà lẹ sọ bẹ́ẹ̀, sẹ́yìn náà lẹ sọ bẹ́ẹ̀. Ẹ bàbá ń Bàrígà, mo wá ní pọ́ìntì ẹyọ kan inú àwọn ọ̀rọ̀ tó mo fẹ́ sọ wípé àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn míì náà, ẹja jọ padà kó tó di kí bàbá mufti di bàbá mufti wọn tí wọ́n dà. Ọ̀rọ̀ ní mọ̀ bí mo kó mo rò wá o, ọ̀rọ̀ òun ní mọ̀ bí mo kó mo rò wá bí ṣe láì sídìí ìṣẹ́ kì í dédé iṣẹ́. Ẹ padà sí àná bàbá mufti nígbà tí bàbá wa Lájí Àgbà táwọn wà nípò mufti. Ẹ sọ àfáà náà tọ́jà gbàlagbà àfáà nílọrin, ẹ sọ àfáà náà tọ́jẹ́ ní pàtàkì tí Ìlọrin ń fojú wò tí bàbá mufti ọ̀fẹ́nu kàn. Tán bá kéré wọn jẹ́, tán bá kù ajẹ́ díẹ̀. Ẹ rántí àwọn ọjọ́ mọ́ńbà dájàfá, àwọn àtàfà mú mi ní ọ̀kín. Ẹ rántí àwọn ọjọ́ mọ́ńkánà fi á fi yá àmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi fẹ́ mọ ká mi fẹ́ mọ ká ná pátápátá. Ọyọ ẹ wá fi wé èyí táwa ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Láwọn ayé nì, bàbá wa Lájí Àgbà ń bẹ láyé, wọn fi irú iṣẹ́ báyìí rẹ́ nìkankan sẹ́yìn. Ẹ̀yọ́ wá ṣe máa fi irú iṣẹ́ ẹ àmọ́ fi irú iṣẹ́ bẹ́ẹ̀ mọ́ fi rán àwọn èèyàn. Lèmi ṣe ń béèrè pé ní ǹjẹ́ iṣẹ́ yín ni lóòótọ́? Tó bá jẹ́ iṣẹ́ yín, tẹ̀yin bá jẹ́ bàbá fáwa, ẹ̀yin náà jọmọ fáwọn kan. Yorùbá sì mọ̀ sọ pé ní ọmọ òní bá pèlè òbí rẹ̀ ńlẹ̀ kó sì aṣọ dá ìpele tàwọn lọ́rin ní kí wọ́n gba òótọ́ ọ̀rọ̀ lẹ́nu gbogbo anybody tọ́nà bá ní kó wí. Bí àkíyèsí wa ló pé o, òótọ́ ọ̀rọ̀ lọ́sọ o. Ẹ bá mi béèrè, ẹ bá mi pé bàbá ń Bàrígà náà wípé láwọn ayé òun bo làwọn náà wà nú ayé. Gbogbo àwọn àbá àbá tí bàbá mufti tèní táwọn náà sọ̀rọ̀ ń pa wọn ní kí lójó wọn gbé wọn gbà náà. Ọwọ́ ohun ètí tètí àbítọ̀ bọ́wọ́ yín bá wá tẹ́tí lè ní yìí, ṣé irú iṣẹ́ báyìí lẹ́mọ̀ wá jẹ́? Ah, subhanallah. Ẹ dákun, kí láǹkọ̀ rí dáwà àwọn ànábì Ọlọ́run? Kí ni pàtàkì iṣẹ́ táwọn ànábì Ọlọ́run wá jẹ́ fáyé? Ọ̀gá o, ní táwọn bàbá àdígà mọ̀ dáwọ́lé yọmọ lágbára pípọ̀ o. Ẹ wá ń fi fẹ́ pọ̀lọpàá gbìyàn, ẹ fi ń tírẹ̀tì ẹni tí ń sọ eléyìí ọ̀lẹ́tọ̀, eléyìí ọ̀lẹ́tọ̀, eléyìí lọ́tọ̀. Nínú ọ̀rọ̀ mi ni pé ní imma antẹ̀kú fún anìtàláwù bèbí dín ìsídàkẹ́ ẹ̀dẹ̀yìn níbi ká máa fẹ̀sìn sáwẹ́wàá, kẹ́ ẹ mọ kó sílámù ọlọ́bẹ̀ yọ̀rọ̀ àwọn èèyàn lọ́wọ́.
Ẹni tí ó bá ti anybody tó bá fẹ́ kí kán mọ̀ pé tóun gbé lọ́wọ́ ìsìláàmù ni, kó wò ó dáadáa, kóun náà tó pé ìsìláàmù rí fáwọn èèyàn, kó wò ó. Ìsìláàmù rí sẹ́sìn máa bá lọ, kí mi náà máa bá tèmi lọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣerú bẹ́ẹ̀, kó nu ìsìláàmù ni. Ẹni tó bá fẹ́ sẹ́sìn pé ní ìtẹ́mi gbé wá níbi tèmi lẹ́yìn tí mo fẹ́ máa ṣe rèé, àyè kú òní. Tí ó bá ti ní kú ò ọ̀fara mọ́kànmọ́ sí kẹ́mọ́ ṣe rọ́dù dáadáa fóun nìyẹn. Ìpè lágbájá ó ní ìyẹn tó gbé wọnú ẹ̀sìn yóò ṣe ń bẹ̀, eléyìí tó gbé wá yí ọlọ́kọ̀ bá a lọ, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ẹ jẹ́ kí n tún rán yín létí nínú àwọn ọ̀rọ̀ tèmi fẹ́ máa sọ, àmọ́ nítorí àwọn àkókò báyìí ee á sọ jáde. Ọ̀rọ̀ náà ni wípé nígbà tí wọ́n fẹ́ sí mọ́sálásí Ìlọrin, èyí tó súnmọ́ ààfin ọba nì, ṣe é rántí pé lẹ́yìn ọ̀rẹ̀yìn késẹ̀tì kan jáde tí Ṣéhù Ádámù ṣe, nínú tó wà ń bẹ̀ ni wípé aláàfẹ́ sí mọ́sálásí, ẹni kí wọ́n má sọ mọ́ ní kí wọ́n má sọ, torí gbogbo ibi tí wọ́n bá ti má sọ ni wọ́n ti máa jó. Kí Ṣéhù Ádámù ṣe òun, wọ́n ń wọ́gi láwọn nǹkan nǹkan èyí wèé ní wá sí Gánmọ́ tí Ṣéhù Ádámù lọ, àwọn ọ̀rọ̀ tó wà nù wá sí Gánmọ́, irú etí wo lẹ fi gbọ́? Mọ́súdì sẹ́rù ń bọ̀ ní ọ̀dọ̀ mi ní ọmọ wò ìpè àbá mọ̀súdì àlèkè bàbá kẹtù wí ìpè wọn ló kọ́ o. Mo fi ń ráwọn èèyàn létí tó wà nù pé tí wọ́n ní o, ọ̀dọ̀ mi ní ọmọ wò. Gbogbo àwọn èèyàn náà ṣeṣẹ́ eré ni, ṣebélé yóò da èyí dá ni, ṣebélé yóò lẹ́tọ̀ èyí lẹ́tọ̀ ni. Ẹ wá fẹ́ pa náà bẹ́ẹ̀. Ìṣídà kó ṣe pé ní à ń kó àdó ìjàmọ̀ mọ́ sáwọn èèyàn lọ́wọ́, à ń tọ́ wọn gbẹ́rẹ́, à ń bá wọn wo yẹ̀pẹ̀, à ń fún wọn lọ́ṣẹ, à ń fún wọn lóògùn, à ń fún wọn lẹ́bùlá, à ń bá wọn gbé pèsè wọn yìí. Ìṣídà kẹ́ẹ̀dẹ̀yìn ẹ̀, à ń lọ wẹ́wẹ́ odò, à ń lọ ṣe kíní kan létí òkun, kẹ́ kó gbogbo kẹ́ kó òdògbò rédèrèdè wọn yìí. Kẹ́yẹ máa sọ àwọn tí ọ̀dà tí ò sínú ẹ̀sìn mọ́, àbí an ta'allamu dina, kẹ́ ẹ lọ kó ẹ̀sìn lójúlówó. Tẹ́ ẹ bá kó ẹ̀sìn, tẹ́sìn bá yé yín, àà àà ẹ tó bá fẹ́ jẹun àfáyọ́ jẹ́ èyí tó bá ní tí ó jẹ́ èyí tó bá mọ́. Kí tẹ̀ náà ń pè ní jàfà tí yẹn máa ń jẹun ẹ̀gbọ́n. Nínú tí mo fẹ́ sọ nínú Al-Qur'an, ṣe rí tẹ́ ẹ bá sọ wípé ní ìtọ́lọ́wọ́ bá fún yín, bá ń gbé Kùránì bẹ̀yẹn, ìtọ́lọ́wọ́ bá fún yín nínú dúkìá, agbára tẹ́ ẹ ní, ìmọ̀yàn tẹ́ ẹ mọ̀yàn, Kùránì níbí, ìmọ̀yàn tẹ́ ẹ mọ̀yàn, ìtẹ́ ẹ máa fi ṣe ni pé ẹ máa fi hàn àwọn èèyàn lè mọ̀, ẹ máa fi dà àwọn èèyàn láàmú. Èmi tuntun sọ o, ẹni tó bá gbógun ti ẹ̀sìn Ọlọ́run tó fojú hàn pọnyẹun pọnyẹun báyìí, ẹ́ àwọn èèyàn tẹ́ ẹ bá gbógun tí wọ́n kọ̀ sáburú ń bẹ̀. Ṣebí kan nu Mr. Baba Ajá, ẹ̀gbọ́n tó sọ àbẹ́ẹ̀ sínú ayé tó nígbà náà yìí pé ní ẹ òun fẹ́ sọ aburú àdìsí nínú Islam, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀ pé gbé yín o, àbẹ́ ẹ sọ̀rọ̀ pé gbé èyí wọn ọkàn yín, ṣebí kò bá àwọn bàbá yín àbí ṣebí kò tako yín. Subhanallah, ọmọ lágbára lára omi yẹn pípọ̀ o, ọmọ lágbára lára àwọn èèyàn púpọ̀ o. Ibi èmi ń lọ lákọ̀ọ́kọ́ náà, òun náà ni wípé ní nínú súrọ́tù Máídà, Ọlọ́run sọ ń bẹ̀ wípé ní lu'ina alladhina kafaru min bani Isra'ila min bani Isra'ila ala lisani Dawuda wa Isa, ala lisani Dawuda wa Isa bin Maryam, dhalika bima asaw wa kanu ya'tadun. Ọlọ́run ní agégún fún àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ṣe kèfèrí nínú ọmọ Israel. Ala lisani Dawuda wa Isa ibn Maryam, lórí ahọ́n Dáúdà, yíwà wà nábì Dáúd, àti lórí ahọ́n Isa ọmọ Maryama. Dhalika bima asaw, Eléyìí ọmọ jẹ́ nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe lọ́hùn. Wa kanu ya'tadun, tán dẹ̀ jẹ́ onítayọ àlà. Ọlọ́run abẹ́ ìsinmi máa kà ó ní kanu la yatanahawna an munkarin fa'alu. Àwọn tá a wí yìí, bẹ́ẹ̀ nìkan bá hùwà bàjẹ́ kan, tó bá hùwà tí ò lẹ́tọ̀ọ́, wọn ò ní kọ̀ fún kó ṣe ṣe. Tọ̀ ṣébi tẹ́ ń sún àwa náà lọ rèé, kẹ́nìkan kàn jáde kọ́ wá ní pẹ́pẹ́sẹ́ o, ìkan náà bàbá àwọn òun àtọ́lọ́njọ ṣe mítìnì tán nísìnyìí, àbí pẹ́pẹ́sẹ́ o, o lè mórí kinní kan, o lè mú kinní kan, kọ́ àmọ́ kọ́ mọ́ kọ́ àwọn èèyàn lóògùn. Kí mùsùlùmí ó gbójú gbáyà kọ́ mọ́ sọ fún wa pé ńgbà náà pé ní ẹ̀kọ́ sáburú ń bẹ̀, èèyàn lè jajá. Kí mùsùlùmí gbójú gbáyà kọ́ jáde ta gbangba kọ́ mọ́ nígbà náà àkàrà 99 kó tó kó wá kó sáàrin rẹ̀. Kí mùsùlùmí ọmọ nígbà náà pé òun fara tàwọn àjẹ́ pẹ́tà mọ́ nígbà náà àwọn ìyá anú àsàlátì òun lòun ń sọ o, sáwọn làjẹ́ ta ló pè lájẹ́ nínú wọn tí ó jẹ́ ipe ìyá tẹ wá sàlátì ilé ni àjẹ́ ni yín o, ẹ̀yin láti farati sóò dójú tí wọ́n lára àwọn tó kù gan, sóò dójú táwọn ọmọ wọn gan nínú ayé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn àgbákò tó ń kálukú sàkó sí. Tọ ẹ̀ẹ́rẹ́ yìí kẹ́ẹ̀kọ́, ẹ̀ẹ́rẹ́ yìí kẹ́ẹ̀dènà ẹ̀. À Ọlọ́run nírú bẹ́ẹ̀ lọmọ Ísírẹ́lì ṣe tá a fi gégùn fún wọn. Ṣé ẹ fẹ́ dẹni tẹ́pẹ́ ọmọ ìjà wọn ni? Ṣẹ́yìn náà fẹ́ dà wọn tẹ́pẹ́ ọmọ ìjà ni? Èyí wèé ní nínú Al-Qur'an. Ọlọ́run nínú Suratu Anfal, Ọlọ́run ní àwọn tí innal ladhina kafaru yunfikuna amwalahum liyasuddu an sabilillah. Gbogbo ẹni tí mọ̀ wípé n tí wọ́n ń ṣe yìí ń tako táwọn ń gbé lọ́wọ́, n tí wọ́n ń ṣe yìí ń tako ìmọ̀nà, ń tako ìbàjẹ́ táwọn ń ṣe. Kèfèrí, ìwà kèfèrí ń bẹ lára wọn tó bá jẹ́ mùsùlùmí. Àmọ́ ìpìlẹ̀ gan ni pé àwọn kèfèrí ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wọn pọ̀ káàkiri. Òyìnbó sọ́tò Gọ́fìrù ni tí ìkan náà tó gba Ànábì Musa gbọ́ sọ wípé ní àtẹ́kìtùlù náà rọ́júlá Fìràwọ́ náà, gbogbo agbára tẹ́ ẹ ní yìí, àtẹ́kìtùlù náà rọ́júlá, ṣé ẹ fẹ́ pa ẹnì kan tí ń pè yín pé kẹ́ ẹ wá sí lọ́hùn ni? Tó bá jókòó rọ aburú rọ rẹ̀ ọkọ̀ ló kálẹ̀ ní dáadáa bá sì ní kálẹ̀ tó ní bá sọ nínú tí ń sọ òun yóò padà kàn yín. Tọ̀ nínú àyà sọ́tún Anfal táwa ń kà yìí, Ọlọ́run ní innal ladhina kafaru, àwọn kèfèrí, yunfikuna amwalahum, àwọn náà máa ná dúkìá wọn, tí wọ́n ná owó wọn, tí wọ́n ná wàhálà wọn, tí wọ́n ná ẹ̀jẹ̀ wọn, liyasuddu an sabilillah, láti lè fi dènà Ọlọ́run ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, láti lè fi dènà ìlànà tọlọ́run ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tóun náà bá wá ń ṣe bẹ́ẹ̀ nínú mùsùlùmí, ìfarajọ àwọn kèfèrí ń bẹ lára rẹ̀ ni. Èmi sì mọ̀ pé náà tán máa ń fi Kùránì ṣe wá sí dáadáa ní bàbá Mufti Ìlọrin tèmi wà. Ó jẹ́ kí n béèrè pé bàbá Mufti ó ní à ṣé ẹ̀yin náà lẹ́rán àwọn àbábàdígà àtàwọn tó kù tán pé alógo Ìlọrin kán máa kó àwọn èèyàn tán bá sòótọ́ ọ̀rọ̀, kán máa kó àwọn èèyàn tán bá pè yín sákìyèsí. Àà ṣé tọ́ba ṣé ẹ̀yin ní ẹ̀yin lẹ pé jù nú ayé ni? Ṣé àwọn àgbàlagbà àfáà tá ń dákọ̀ yìí ni wọ́n pé jù nú ayé ni? La ma'suma minal khata, kò sẹ́ni tó wà protected láti má ṣe mistake náà lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Kò wá sínú májẹ̀mú wípé eléyìí lẹni dẹ̀ndẹ̀lẹ̀, eléyìí lẹni tí ọ̀já mọ̀ nǹkan kan, kọ́ mọ̀ lè correct ẹni tó bá pé. Kò sì sínú májẹ̀mú ẹni tó pé jù nú ẹ̀dá pé ní kọ́ mọ̀ lè ṣàṣìṣe. Ẹ jẹ́ mọ̀ káyà náà lọ. Ọlọ́run wá ní wọ́n láwọn ọmọ náà láti máa fi dènà tọ́lọ́run pé ah, ìbá yóò lọ, ìbá yóò lẹ́tọ̀, báyìí ni ọba ṣe jẹ́, báyìí ni ọba ṣe lọ. Fásà yóò ń fi kú náà ha, Ọlọ́run ní wọ́n ná o, wọ́n tún tún ná, wọ́n tún tún ná. Subhanallah. Bàbá ń Bàrígà àtàwọn tó kù, ẹ jẹ́ mi ju eléyìí sí yín. Hadith Ànábì ní pé wà á ti bìí ṣe yí àtàlẹ̀ hasanata tamhuha.
Béèyàn bá ṣàìdá, kó fi dáadáa tọ̀ ọ́, kí dáadáa ó pa ìdá rẹ tọ̀. Ẹ wá lọ gbìyànjú, ẹ sapá, ẹ ná owó yín lórí bí Ọlọ́run ṣe fìyà jẹ ẹni tí ń tako ẹ̀sìn Ọlọ́run. Ẹ ṣe dáadáa báyìí nísìnyí, ẹ wá fẹ́ gbégbá ìdáàrú, níbo lẹ fẹ́ gbọ́ sí wọn? Ẹ fẹ́ gbọ́ra níbi síbòmíì ni? Àìdáa ní tẹ́ ẹ fẹ́ ṣe lọ́wọ́ yìí, àbí kémi náà wọ́n retí kọ́ọ̀lù yín ni? Àbẹ́ tó ń gbé mi náà lórí tèmi náà sọ yìí? Kò sí ìbànújẹ́, kò sí ìbànújẹ́ lórúkọ jẹ́nu tá à ń bára wa sọ yìí. Ìsìláàmù ẹsẹ̀sìn ilé ẹnì kankan ni, Ìsìláàmù ẹsẹ̀sìn bàbá ẹnì kankan ni. Ẹni tí ó bá pera rẹ̀ mùsùlùmí, ó ti mọ̀ wípé ní òun fẹ́ bọ́ síbi tóun ó ti máa gba ìjánu, tóun ó ti máa gba ìpenisákìyèsí. Àdínú an-nasihatu lillah wa li rasulihi wa li kitabihi wa li rasulihi wa li a'immatil muslimina wa 'ammatihim. Bó ṣe wọnú àdísà nẹ́bìnú, Ọlọ́run ní fasayunfikuna, àwọn ọ̀nà ẹ́n, thumma takunu alayhim hasra, àmọ́ òfò ni wọ́n bá dé o, ìsọ́ọ̀tì ni wọ́n bá dé o, àbùkù ni wọ́n bá bọ̀ o, ẹ̀tẹ́ ni wọ́n bá bọ̀ o. Thumma yughlabuna, ọjà ó tún wá jẹ wọ́n. Thumma yughlabuna, wọ́n sojú wọn dé. Thumma yughlabuna, wọ́n dẹni ẹ̀tẹ́. Thumma yughlabuna, àbùkù ọkàn wọn. Thumma yughlabuna, Ọlọ́wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu wọn, yóò gba yìí lára wọn. Walladhina kafaru ila jahannama yuhsharun. Àwọn kèfèrí, Ọlọ́run jahannama lákó wọn lọ. Ìparí àyà wọn nù ni. Tọ́ gbogbo ẹni tí ó bá lè wù ọ́ jẹ́, tó wá rí wípé ní bí mùsùlùmí kan bá pè wọ́n sákèèsí, nítorí òun ó ṣe ni pé ìjọmọlúàbí òun, ha, ìjọmọlúàbí òun, àfáà, ẹ̀sìn pàtàkì ìjọmọlúàbí gbogbo wa lọ. Ẹ̀sìn ń gan lọ́ra ìjọmọlúàbí fún wa. Ìwọ náà wò ó wò, kọ́mọ̀ sí Ìsìlámù lára kó wá wa, kọ́mọ̀ sí ìmọ̀ ẹ̀sìn lára oníkálukú wa. Ọmọ tá a mọ̀ ṣe káàkiri, bóyá àwọn náà mọ̀ dọ̀bálẹ̀ fún ewúrẹ́, àbí ká mọ̀ fi gbẹ́ mọ̀lúù para, àbí igi tá a fi ṣe fọ́níṣọ̀ tá à ń jòkó lé, tá a fi kan páálí, tá a fi kan kọ́ńbọ̀dù tíra yìí, ká mọ̀ bọ́ ká lóun lọ́lọ́run. Ọlọ́run wá sábùkù bẹ́ẹ̀ fún wa, kò bọmọlúàbí wa jẹ́, ó fi ẹ̀sìn pọ́n wa lé. Ẹ̀sìn wọn wá pàtàkì sí wa. Sayyidina Umar radiyallahu anhu warda, ó ní nahnu qawmun a'azzana Allahu bil Islam. Nínú ọ̀rọ̀ nínú tí bàbá ṣe Ádámù kóòtì ní gamọ́ ń jọ́sí náà nù ni, àwọn náà tó ń kóòtì ẹ̀ lónìí pé nahnu qawmun, ìjọ kan ni wá, a'azzana Allahu bil Islam, Ọlọ́run ọba ló ṣe wá lóníyì pẹ̀lú Islam. Famahama ibtaghayna al-izzata fi ghayrihi, bó bá ṣe lè wù ká ṣe wàhálà, ká dààmú pé à ń wá iyì síbòmíì tí ó ṣe Islam, azallana Allah, Ọlọ́run wọ́n yẹ̀yẹ́ wa. Ọ̀rọ̀ Umaru nu, bàbá Ádámà náà ká ń Ganmọ́ lọ́dún náà, Sheikh Adam rahimahullah. Ọ̀sẹ̀ ní báwọn tó ṣe kà wọ́n kà pẹ̀lú ẹgbàá wa mi ẹ o, àmọ́ náà làwọn ń kà fún ọ yìí wípé ní Sayyidina Umar ó ní nahnu qawmun, ìjọ kan ni wá, àwa mùsùlùmí ẹ̀dá kan ni wá, a'azzana Allahu bil Islam, Islam lọ́lọ́run fi fún wa yìí, kìí ṣe bàbá bàbá kankan, kìí ṣe bàbá kankan. Tá a bá gba yìí pẹ̀lú bàbá, ọmọ tán máa ń sọ ni bí sàmọ́ wà ládùn làyín fàkọ́rìtà bí ábáyín làhùn ṣàrọ̀fún ọwọ́ jáde, ẹ̀mọ́ mi ni, èmi lọ́mọ sẹ́wù lágbájá, èmi lọ́mọ àfáà lágbájá, èmi lọ́mọ kinní kan, àwa lọ́mọ ìlú Ìlọrin. Kúlná sọ̀dákítà á ní bẹ́ẹ̀ ni ọmọ Ìlọrin ní lóòótọ́, wàlákín bí ìsàmọ́ wà ládùn ní tí Ìlọrin àná ṣe kọ́lẹ̀ yìí ṣe yìí sí ọ̀yìn nú ọmọ aláhóde yìí ayán ga yín láyé yìí nú ọmọ wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. A'azzana Allahu bil Islam, Ọlọ́run ló fi Islam fún wa níyì, ó ṣe wa ní oníyì pẹ̀lú ẹ̀sìn, ó wọ iyì fún wa pẹ̀lú ẹ̀sìn.
Famahama ibtaghayna al-izzata fi ghayrihi, tó bá ṣe pé owó la bá ná tá a fi ń wá Ìsìláàmù síbòmíì, tó bá ṣe pé ní wàhálà la bá ń ṣe àbí tá a fi ń wá iyì síbòmíì, ká ní wàhálà la bá ń ṣe tá a fi ń wá iyì síbòmíì, ká ní ká máa dáwò tọrọ lákẹ́, ká dá Ìsìláàmù gangan lákẹ́ la bá fi ń wá iyì. Azallana Allah, Ọlọ́run ti tọ́jú yẹ̀yẹ́ sí tòsí, Ọlọ́run ti tọ́jú àbùkù lẹ̀, kọ́lọ́mọṣẹ́ wálé ní àbùkù. Mo tún wá padà sí ìpínlẹ̀ ìbéèrè mi padà pé bàbá Mufti Ìlọrin, ẹ dákun, sẹ́yìn lè rán bàbá ń Bàrígà. Mufti Ìlọrin nìkan kọ́, gbogbo ẹ̀yin àgbàlagbà àfáà yín Ìlọrin, ẹ má bínú bí mo ṣe gbé lẹ́ o. Ṣé irú iṣẹ́ yìí lẹ fi rán àwọn èèyàn? Ṣé irú iṣẹ́ yìí lẹ́nìkan máa jẹ́? Àá, tó bá ṣe wípé ní ẹni tó tàbùkù àwọn àgbàlagbà lẹ́ẹ̀mọ́ gbé, kìí ṣe ẹni tó tàbùkù ẹ̀sìn, kí lẹ gbé ẹni tẹ́ gbé ń jọ̀yìn fún? Kálẹ̀ ẹni tó tàbùkù àwọn àgbàlagbà lẹ́ẹ̀mọ́ gbé, ọ̀ọ́, àwọn tó yẹ kẹ́ ẹ gbé pọ̀ lóríṣiríṣi, ó yẹ kẹ́ ẹ lọ sí ìwé òun ni kẹ́ ẹ lọ sí. Àwa bèlè ìpeni sákìyèsí ká kọ̀rẹ́kìtì yàn, wọ́n ń pè yún ní wọ́n ń tàbùkù ẹ̀. Wọ́n ṣe kí ni o? Wọ́n ń pè léyìn ní wọ́n ń tàbùkù yàn. Àmọ́ kí náà ń pè ní wọ́n ń tàbùkù ẹ̀? Àmọ́ kí náà ń pè ní ká fi yìnyín wọlẹ̀? Àmọ́ kí ni wọ́n ń pè ní pé ká hàn yàn lè mọ̀? Àmọ́ kí náà ń pè ní ká dọ̀tí èèyàn? Àmọ́ kí náà ń pè ní ká járáǹkì yàn? Àmọ́ kí náà ń pè ní ká yẹ̀yẹ́ èèyàn? Àmọ́ a ní ṣe bẹ́ẹ̀ torí ẹ̀sìn ọkọ wa bẹ́ẹ̀. Wallahi alazim, ẹ̀sìn ọkọ wa bẹ́ẹ̀, àdẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Èyí wèé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ní déédéé bí èèyàn bá ti wá ṣe àrífín sí ẹ̀sìn Ọlọ́run sí, bẹ́ẹ̀ ni rọ́dù ó ṣe lágbára fún sí. Ẹ̀tún wá dì í mú, béèyàn bá tún wá gbìyànjú gbogbo bí tí ọba lè wù kọ́ há sínú ìjọ, tó bá gbìyànjú, tó bá gbèjà Islam, tó dá Islam padà wá lọ́wọ́ àwọn tó fẹ́ mọ yẹ̀yẹ́ rẹ̀, ọ̀rẹ́ wa ni lórí nǹkan tí ń ṣe lọ́wọ́ nì, ọ̀tá wa ni lórí nǹkan míì tí ò ṣe. Tó bá wá sọ wípé ní tá a bá òun sọ̀rẹ́ sí òun tó wá gbé lẹ̀, ọ̀tá wa ni. Torí wípé ànábì fi kọ́ wa, ó ní thalathun man kunna fihi wajada halawatal iman, nǹkan mẹ́ta kan bẹ, ẹni tí mẹ́tẹ̀ẹ̀ta bá ń bẹ lára rẹ̀, wajada halawatal iman, yóò rí adùn nígbàgbọ́. An yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma, kó ṣe pé ní Ọlọ́run àtòjíṣẹ́ ẹ̀ ni wọ́n pàtàkì sí ju gbogbo anybody lọ. Ẹja bẹ̀rù Ọlọ́run náà, ẹja bẹ̀rù Ọlọ́run. Sí bàbá àgbàlagbà kanu lọ́jà ìlẹ́nujọ́ mẹ́ta yìí tá a fèsì kan fún láàárọ̀ yìí, ẹ gbọ́ tí ń sọ jáde lẹ́nu, ń bọ́ Abubakar, ń bọ́ Umar, ń bọ́ àwọn sọ̀hábà nẹ́bì, bẹ́ẹ̀ ni ń bọ́ àwọn àfẹ́sìn aláwọn bàbá kan tó jà àwọn eléyìí lọ. Ẹ̀ẹ́rẹ́ yìí ń gbé, ẹ fẹ́ tú di ara yín tàsáyé, káyọ́ ọmọ pé àwọn bàbá wo gan lẹ̀ ń gbèjà. Ẹ fẹ́ káyọ́ ọmọ wípé ní kí èsì bàbá kankan lẹ̀ ń gbèjà, ń tẹ́ ẹ gbé lọ́wọ́ àtàwọn tó ń gbèjà rẹ̀ lẹ̀ ń gbèjà. Béèyàn bá gbé ní tí èsì Ìsìláàmù lọ́wọ́, mọ́ pé lóko Ìsìláàmù fáwọn èèyàn, sọ wípé ntọ́ ọ̀fẹ́ sí èyí o, ọ̀fẹ́ pawó ń di rẹ̀ náà, mọ́ dà á pọ̀ lẹ́sìn Ọlọ́run fáwọn èèyàn rárá bó ṣe lè wọ ọmọ. Tó o bá ti ṣèyún, bùkátà tiwa ti bí akọ́dà níbo ọjà kí lọ́kàn wa. Ìwọ kan sọ wípé nítọ̀ ẹ̀yin èèyàn o, a fẹ́ ṣe náfìlà kan, náfìlà náà rákà 8 ni, sálámà 3, fatia 1000 lórí ìdúró. Kìí ṣe pọ́lọ́wọ́n gbà ní ìbádà lọ́wọ́ wa o, kìí ṣe lànà nábì o, a kàn fẹ́ fi sin lọ́hùn ni o. Ìdáhùn èèyàn dá yín lóhùn, ẹ̀yin náà mọ̀ pé wọn ò ní dáhùn.
Ẹ mọ̀ á mọ̀ pé tí ọ̀dà lẹ́sìn Ọlọ́run fáwọn ìtẹ́yìn pé ní tẹ́ ẹ bá ti pè lẹ́sìn Ọlọ́run, èèyàn gbà lọ́wọ́ ẹ wá ní ká dákẹ́ ká mọ́ sọ̀rọ̀. Ẹ tó bá tún wá sọ̀rọ̀, ẹ fẹ́ mú un, ẹ fẹ́ fi iṣẹ́ wọn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, ṣé ẹ láyà sọ́lọ́run náà ni àbí sùúrù Ọlọ́run náà lọ́tàn yín tó báyìí? Ah ah, ya ayyuhal insanu ma gharraka bi rabbikal karim. Díẹ̀ fáyà yìí parí ọ̀rọ̀ mi kí n máa bá tèmi lọ. Nínú Al-Qur'an, Ọlọ́run ní yuriduna liyutfi'u nurallahi bi afwahihim. Gbogbo àwọn tán mọ̀ pé ẹdẹ ẹdí ẹtì ẹpá ẹdá Alákẹ́, ẹfọwọ́ bò ó, ẹdá nǹkan bò ó mọ́lẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ní gbogbo wọn látòkè délẹ̀, wọ́n fẹ́ pa ìmọ́lẹ̀ Ọlọ́run, àmọ́ bí àfùwáhìhìm, òpònú wa ni wọ́n, àgọ̀ ni wọ́n, ọmọ tútù ni wọ́n, akọ̀dà ni wọ́n bí àṣà ara Ìjẹ̀bú ń bí. Ǹjẹ́ kí ló fà? Bí àfùwáhìhìm, ẹnu wọn ni wọ́n fẹ́ fi pa ìmọ́lẹ̀ Ọlọ́run. Ọ̀ wọ́n lè rí ìpanu o, òmùgọ̀ ni wọ́n nù o. Ọlọ́run tó wá ní tòun ti bẹ́ẹ̀ náà, wallahu mutimmu nurihi, Ọlọ́run ó parí ìmọ́lẹ̀ rẹ̀ o, Ọlọ́run ó parí ìmọ́lẹ̀ rẹ̀ o. Tó bá ṣe pé ní owó lèèyàn bá fẹ́ ná sí di ìbàjẹ́, tó rò pé òun fi dáwò tọ́rọ̀ lákẹ́, ẹ̀rán tí àwọn nǹkan láìpẹ́ láìpẹ́ láì jìnnà nítòsí ń bí yìí náà, kí ni wọ́n gbà? Kí ni wọ́n bá bọ̀? Kí ni wọ́n rí ń bẹ̀? Irú àti bọ̀tán bí ọ̀tán lọ́wọ́ Ọlọ́run, irú ìyà bí ọ̀tán lọ́wọ́ Ọlọ́run. Àà àà, waltakum minkum umma, Ọlọ́run ló gbọ́dọ̀ wá nù yín umma, àwọn ìjọ kan, yad'una ila al-khayr, ká máa pèèyàn sí di dáadáa, ya'muruna bil ma'ruf, ká máa pa àwọn èèyàn láṣẹ pẹ̀lú dáadáa pé ìtọ́lọ̀ sọ̀rọ̀, ìtọ́lọ̀ wíre, ìtànàbí rẹ̀ sọ̀rọ̀, wa yanhauna 'anil munkar, èyí ọ̀ pẹ̀lú ẹ̀sìn, èyí ò sínú ẹ̀sìn Ọlọ́run ọ̀sọ́. Àṣà Yorùbá tẹ fẹ́ dà mẹ́sìn ni, ẹ̀sìn Yorùbá tẹ fẹ́ dà mọ́sílámù ni, ìwé ẹbọ tẹ fẹ́ dà mọ́sílámù ni. Wa ulaika humul muflihun, ẹni tí ó jèrè lọ́lọ́run pè wọ́n o. Èmi fẹ́ léyìí, mo sẹ́ndì ẹ̀ ní ọ̀rọ̀ sí bàbá mufti Ìlọrin tèní yìí pé ẹ dákun, sẹ́yìn lẹ́rán wọn eléyìí wọ́n ni. Mo tún wá ṣe ní ọ̀rọ̀ bákan náà táwọn tó ń pera wọn ní ògo Ìlọrin ipe ṣe ń tẹ́ ẹlẹ́gbẹ́ lọ́wọ́ rẹ̀ ṣe dán bàbá tàná. So kí Allah subhanahu wa ta'ala kó mú wa dó lórí dáadáa, kó wà lábúwọn Ọlọ́run ṣètò, kó ṣàánú wa, kó mọ́jà ṣẹ̀ṣẹ̀ gbé, kó mọ́jà ṣìnà. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Rabbana wa atina ma wa'adtana ala rusulik ولا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. وصل وسلم على محمد عبدك ورسولك وعلى آله وأصحابه ومن والاه. وسبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.